Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ ní báńkì UBA kò gbọ́dọ̀ sanwó fáwọn alága ẹgbẹ́ APC tí kóòtù dá dúró. Ọ̀rọ̀ fá-n-fà tó wà láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti APC Ọ̀sùn lórí owó tó tọ́ síjọba ìbílẹ̀ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ tún gba ọ̀nà mìíràn yọ báyìí pẹ̀lú bí kóòtù ṣe pàṣẹ pé United Bank for Africa, ìyẹn UBA, kò gbọ́dọ̀ yọ̀ǹda owó náà. Ṣáájú ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ NULGE ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé wọ́n san owó oṣù 6 sínú àkáǹtì tuntun kan tí àwọn alága ẹgbẹ́ òṣèlú APC ṣí pẹ̀lú báǹkì náà. Owó yìí ni ẹgbẹ́ méjèèjì tí ń jà sí láti oṣù kẹta ọdún yìí, èyí tó mú kíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé e, tí ọ̀rọ̀ rẹ̀ sì wà ní onírúurú kóòtù. Àmọ́ ṣá o, kọmíṣánná fún ètò ìdájọ́ àti àjọ tó ń rí sí ìṣàkóso ìjọba ìbílẹ̀ lọ́sùn ti lọ sílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n ká báǹkì náà lápá kò, kí wọ́n má ṣe san owó náà fún wọn. Nínú ìwé ìpẹ̀jọ́ kan tó ní nọ́ńbà 1/1149/25 ní amòfin àgbà nípìnlẹ̀ Ọ̀sùn àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ náà ti wọ́ báńkì UBA lọ sí kóòtù gẹ́gẹ́ bíi olùjẹ́jọ́. Ìpẹ̀jọ́ náà, eléyìí tí Olúfẹ́mi Àkàndé Ògúndùn fọwọ́ sí lọ́jọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, ní agbẹjọ́rò olùpẹ̀jọ́ AA Abbas ti rọ ilé-ẹjọ́ láti pàṣẹ fún UBA pé wọn kò gbọ́dọ̀ fọwọ́ kan owó náà. Nínú ìdájọ́ rẹ̀ lọ́jọ́ náà, onídàájọ́ Al Akíntola ní òun fọwọ́ sí gbogbo ìbéèrè àwọn olùpẹ̀jọ́. Lọ́jọ́ yìí kan náà ni agbẹjọ́rò Musbau Adétúnbí kọ lẹ́tà lọ fún mánéjà ẹ̀ka UBA tó wà ní Olóńkóró ńìlọ́gbọ̀nà nílùú Òṣogbo láti fi ààbọ̀ kóòtù tó wọn létí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.